Aláròye máa wí o.
Èyí ni ìgbésẹ̀ tuntun tí Ọba Ládọ́jà gbé lórí ọ̀rọ̀ ìlú Ìbàdàn. Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Ládọ́jà, ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ lọ́jọ́bọ̀ Tosidee, ọjọ́ 23 oṣù kẹwàá ọdún yìí, tí yóò máa rí sí ìmúpadàbọ̀ ètò ìdókòòwò tí a mọ̀ mọ́ ìlú Ìbàdàn. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn fún Kábíyèsí Adéọlá Ọlọ́kọ̀ gbé jáde ló ti ṣàlàyé pé ní ààfin Olùbàdàn ní Òkè Àrẹ̀mọ Ìbàdàn ní ayẹyẹ ìfilọ́lẹ̀ náà ti wáyé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ ìgbìmọ̀ Olùbàdàn. Ọba Ládọ́jà ní mínísítà okòòwò lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tó tún jẹ́ ìyálájé ìyálóde ilẹ̀ Ìbàdàn, Olóyè Abilékọ Nìkẹ́ Oníkẹ́pọ̀ Àkàndé ní alága ìgbìmọ̀ ọ̀hún, nígbà tí igbákejì rẹ̀ jẹ́ Ọ̀jọ̀gbọ́n Dàpọ̀ Àfọlábí tó ti jẹ́ olórí àwọn òṣìṣẹ́ fún ìjọba àpapọ̀ rí. Lára àwọn ọmọ ìgbìmọ̀ yòókù ní Olóyè Adélọ́dún Ọláìyá, Dókítà Kazeem Ṣọlá Adédùntàn tó ti jẹ́ ọ̀gá àgbà ilé-ìfowópamọ́ First Bank rí, Bàdà Olùbàdàn tó kàn, Olóyè Dọ̀tun Sànúsì, Àgbà-òye Kọ́lá Kareem, ààrẹ ẹgbẹ́ ọmọ Balógun ìyẹn Olóyè Taofeek Adégbòyèga Adégòkè, nígbà tí olórí àwọn òṣìṣẹ́ nípìnlẹ̀ Ọ̀yọ́ nígbà kan rí, Olóyè Tajudeen Aremu, yóò jẹ́ akọ̀wé ìgbìmọ̀ náà. Àwọn ọmọ ìgbìmọ̀ yòókù ní ààrẹ tẹ́lẹ̀ fún ilé ìdókòòwò àti ọrọ̀ ajé nípìnlẹ̀ Èkó, Alhaji Remi Bello, Àgbàkin Àtayéṣe ilẹ̀ Ìbàdàn, Olóyè Yomi Ìdòwú, Olóyè Owólabí Ọládẹ̀jọ àti ààrẹ tó tún jẹ́ alága ìgbìmọ̀ ilé-ìfowópamọ́ àwọn báǹkì gbogbo ìyẹn Chartered Institute of Bankers of Nigeria (CIBN), Àlùfáà Báyọ̀ Olùgbèmí. Ọba Ládọ́jà ní àwọn ará Ìbàdàn fẹ́ kí Ìbàdàn tún máa rọ̀ṣọ̀mù sí i bíi olú ìlú ètò ọrọ̀ ajé tí wọ́n mọ̀ ọ́n mọ́ láti ìpilẹ̀ṣẹ̀ wá. Ó ní ìbéèrè tí ọ̀pọ̀ èèyàn ń béèrè ni pé ibo ni iléeṣẹ́ Leyland, Exide Battery, Wire and Cable, Isoglass àti Ferodo wà láti ìgbà tí àwọn afọbajẹ ti fọwọ́ sí ìyànsípò mi láti oṣù keje la ti ń gbìyànjú láti mọ ìdí tí àwọn iléeṣẹ́ wọ̀nyí fi parẹ́ bíi isó. Báwo la ṣe lè mú wọn padà láti pèsè iṣẹ́ fún ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀dọ́langba tí kò ríṣẹ́ ṣe láwùjọ wa? Kábíyèsí ni wọ́n dìídì yan àwọn ọmọ ìgbìmọ̀ náà ní nítorí ìrírí wọn, ipò tí wọ́n dì mú àti torí pé wọ́n ti ṣòwò bá òde pàdé àti pé ilẹ̀ Ìbàdàn ṣetán láti múlò nínú ìrírí wọn. Akọ̀wé ìgbìmọ̀ tuntun ọ̀hún, Olóyè Tajudeen Aremu, ní àwọn ṣetán láti sa ipá wọn fún ilẹ̀ Ìbàdàn àti pé Ọlọ́run á ran àwọn lọ́wọ́ láti má já kábíyèsí àti ìgbìmọ̀ Olùbàdàn kulẹ̀. Taiwo Ọlárẹ̀wájú ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.